Ẹ̀yin èèyàn tí wọ́n bá ń sọ wípé ayé wà lóòótọ́, ayé kan lẹ tún rí tí wọ́n fi han ọmọkùnrin tí ẹ̀ ń wò ní ojú amóhùnmáwòrán yín yìí o. Orúkọ arákùnrin yìí ni Adébáyọ̀ Salami. Kódà òun ni aláṣẹ Kuvuki Empire. Tẹ́ ẹ bá wà familiar mọ́ Instagram yín dáadáa, ẹ rí wípé arákùnrin tí mò ń sọ yìí àtàwọn fọ́tò ẹ̀ tí mo fi síbí, ẹ wo ohun tí ayé sọ́dà. Kí ni tó ṣẹlẹ̀ sárákùnrin gẹ́gẹ́ bí àlàyé tó ṣe? Ẹ máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ o. Arákùnrin yìí sọ wípé òun ti lo ọdún 23, ìyẹn 23 years ní South Africa. Ó jẹ́ èèyàn kan tó wà into entertainment, tó máa ń gbé àwọn olórin wọlé, gbé àwọn olórin jáde, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó sọ. Ìdí tí mo fi mú fọ́nrán yìí wá ni wípé ìgbà tí mo rí àwọn èèyàn tí wọ́n ń comment sí abala àríwísí yẹn, comment section fídíò tí mo ti rí arákùnrin yìí, àwọn bíi Bílíkìú, àwọn bíi màmá wa òṣèré orí ìtàgé gbajúgbajà kan tí wọ́n ń sọ wípé àwọn ọmọ arákùnrin yìí, ìyẹn ló jẹ́ kí n wò wípé ọ̀rọ̀ arákùnrin yìí kì í ṣe ọ̀rọ̀ tí èèyàn kan máa rí, ẹni tó nílò ìrànlọ́wọ́ ni. Ó sọ wípé òun ń send owó sí àwọn mọ̀lẹ́bí òun wípé kán máa bóun fi ṣe project kan. Nígbà tóun dẹ̀ dé ní tóun béèrè náà sọ wípé ó wà, àwọn project yẹn wà under development. Ó lóun ò tiẹ̀ ní wàhálà pẹ̀lú ẹ̀. Náà bá sọ fóun wípé àwọn fẹ́ mú òun lọ síbì kan táwọn káwọn lọ ṣáájú àdúrà fún kó lè dá náà ni. Òun dẹ̀ tẹ̀lé wọn. Títẹ̀lé tó tẹ̀lé wọn ló bá rí wípé ṣe ni wọ́n gbé lọ sí ibì kan bí ọgbà ibi tó ti ń tọ́jú àwọn wèrè. Ẹ wo, ẹ já gbọ́rọ̀ lẹ́nu arákùnrin Adébáyọ̀ Salami fúnra rẹ̀, bó ṣe pàdé, bó ṣe porúkọ ẹ̀ nìyẹn. Ayé le o. Àdúrà mi sí gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí ni wípé ẹ ní ríjà ayé, wàhálà àti bìlùbìlù ayé kò ní bìlù yín, kò ní bìlù èmi náà tọmọtọmọ. Ẹ jẹ́ ká farabalẹ̀ ká fi gbọ́ ọ̀rọ̀ lẹ́nu arákùnrin yìí. Ẹ wo bí aṣọ ṣe ya mọ́ arákùnrin lára. Ẹ wo àwọn fọ́tò ẹ̀ tí mo tag. The same ọkùnrin tẹ́lẹ̀ tó ń sọ̀rọ̀ yìí náà ní fọ́tò tẹ́ ń wò yìí o. Òun ni o láàárín àwọn èèyàn jàǹkànjàǹkàn yìí o. Ẹ wo, mò ń bọ̀, ẹ gbọ́ nǹkan tí arákùnrin náà sọ.
Ẹni tó sọ.
No, anyway.
Ìgbà tó bẹ̀rẹ̀ mọ ìbòrè gan mọ́.
I think
Ẹgbẹ́ bóyá ti wá.
I based in South Africa, with Cape Town. My name is Bayo Salami. That's my real name. My company is Kuvuki Empire. I'm one of the top models, top promoter in South Africa. So I've done many wonderful shows, from Davido to Wizkid to Banky W to MI.
Kí ni page yín ní Instagram?
Kuvuki Empire.
Ẹ spell ẹ̀.
Kuvuki Empire.
Ní ṣe ní website?
KuvukiEmpire.com, but it's under management now. But you can find me on Instagram, Snapchat, and YouTube. Baba, play my YouTube for them.
Kí ló gbé yín débi tẹ́ wà? Ẹ explain where you
My family, I just arrived to Nigeria, and based on the family issues, I'm asking for my properties and everything. They deny that they see other development. I don't complain. I told them, okay, no problem. Let me go back to where I came from. And they told me that they have to go to somewhere, which one Alfa will pray for me. Because when I get there, I can't be blessed from God. I said, it's all right, you're my family. Who I am to judge? Who I am to deny my family? They do all this because of my own achievement and my own progress. When I arrived there, one Alfa just told me that I should come inside the room. Meanwhile, me, I'm thinking that maybe he wanted to pray for me.
Pray for you, okay.
So suddenly, he just pushed me inside one room. Now, I saw some people there that are there for like 6 months, 1 year. And their living condition is very terrible.
Okay.
I was like, what am I doing here? So, throughout the day,
So when did you get here to the first
I'm going to 17 days now.
17 days?
Yeah.
So how have you been feeling yourself?
My family, sometimes they deliver food twice in a day. And the living condition there is very terrible. I wish everybody can go there right now to go and confirm the living condition.
Why did they take you there?
I don't understand. They said because I'm smoking cigarettes. If I went to Dubai, Dubai, they don't drink alcohol, they smoke cigarette Dubai. Inside Quran or Bible, there's no fast against cigarettes.
Definitely.
I'm not a drunkard. I just want to check my page on my Instagram, see what I've done for industry, the Nigerian industry. See the way I look like now. See the way do I look like I'm homeless. I'm not insane.
So what happened today?
Today was today. I don't know, those guys have already planned something today. I'm like a DJ yesterday. I'm new to them. So I've been there for say 8 months, 8 months, 7 months, 5 months. So them, because they live like anarchists.
Like you are the leaders of the house, you are the boss of the house.
Okay.
Sometimes they bring food for me, they collect food from my hand. My sister bought mat for me. They put the mat for my hand, like because I have to give to number one of the house. But I don't want people to touch my body or this thing. I combine by the law of the rule, law of the house.
Okay.
Sorry for my, I'm under stress.
I understand.
So now, anything they give you money, the number one was collect money for my hand. You can't say anything to them. Someone like this one. Imagine this one don't reach my last born of the family. All my brothers now, give them my Instagram now. They are big bossing and I don't know, they don't know where I am.
So when did you get to Nigeria?
I came to Nigeria on Christmas.
Last
Last year Christmas. No, last year's Christmas.
Where did you come from?
No, Abuja. I based in Abuja. I just arrived to Ibadan. Now up to 2 months, I came to Ibadan. No, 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 no. So when I arrived to Ibadan, I'm staying in a hotel, Four Cosmo Hotel in Ajibode there. Yeah. So then my other brother stay in Lakoto. No, Ajibode in Lakoto before Osaji.
How many years did you spend abroad?
23 years.
23 years.
Yeah.
Yeah. Cape Town or where?
Totally. South Africa, Malaysia, Cyprus, from West Africa, Cotonou, Ghana, Togo. The same name, go to MC about me, go to my Facebook, all my generation, my life from 16 years old to today.
Ọ̀rọ̀ ọmọ ní ti gbọ́ ni òyìn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà. Àfi kọ́bẹ̀ Èdùà kó gbà, àfi kọ́bẹ̀ Èdùà kó gbà ni. Ayé tó ṣe lá tí lá fi kó, ayé tó ṣe kàn tó fi wẹ̀wù ẹ̀jẹ̀, ayé mọ̀ra ṣe á o lágbọ́rọ̀ Ọlọ́run Elédùmarè. Ń rí i pé ta ayé ọmọkùnrin ó kọ́ni lọ́gbọ́n, ẹni ó ti tọ́ lárí tó ti tó wó rí tó wá padà dá lákìsà. Ìmọ̀ yí Ọlọ́run Elédùmarè kó gbà á kó mọ̀mọ́ fi aláyé lọ́wọ́. Ìwọ ìmọ̀ gbàgbé pórí ètò Kúnlé Ìjẹ̀ṣà ni wà níbi tá a ti máa mú wá fún yín. Kí n bá wa subscribe sórí ètò fáǹfààní yìí tètè subscribe, kí n bá wa like ẹ̀, kí n bá wa share rẹ̀. Bí bá tún ṣe lọ àmọ́mọ́ tó jẹ́ kí n gbọ́ o. Ire o, ó dìgbà.